Tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, àjíire bí? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ní gbogbo tẹ bá ti ń gbọ́ mi, orúkọ tèmi ò yí padà, kò dẹ̀ lè yí padà láíláí. Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Igi ayọ̀. Igi ayọ̀ ni mo mú wá fún yín lónìí. Àwọn wo ló kópa nínú Igi Ayọ̀? Ibẹ̀ láti rí daddy wa, bọ̀dá wa Kọ́láwọlé Ajéyẹmí, Ayọ̀ Ọláìyá àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibo lẹ máa ti wá rí Igi Ayọ̀ wò? Orí Libra TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Lẹ́bẹ̀ẹ́ ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Eré àgbéléwò eléyìí ó kọ́yàn ní ọgbọ́n. Like, ó kọ́ wa ní a lot. So guys, ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ ta àṣà kẹ́ lọ wò lórí Libra TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Bọ̀dá wa Kọ́láwọlé Ajéyẹmí náà wọ́n really try gan ni. Like, ọpọlọ yín ò ní dọ́bà lágbára, lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbà ládùrá fún yín pé ibi tẹ́ tí ń mówó, tẹ́ tí fi ṣe data kò ní tán bí àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà ò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. Mi ò rí jù báyìí lọ lónìí, àtúmọ̀ pàdé o. Clock it. So guys, ó dàbọ̀, ire o.